Lọ́gbọ̀rọ̀ yé wa, torí tó bá padà yá, ẹlòmíì lè jáde kó máa sọ pé Quran kì í sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ èèyàn ni. In huwa illa qawlul bashar. Ẹni tó sọ bẹ́ẹ̀ jọ́ kínní àná, Olúwa ní sa uslihi saqar. Bí yẹn bá pe Quran lọ́rọ̀ Ọlọ́run ọba, kò sí nǹkan kan tó kù fún ẹni bẹ́ẹ̀ kó ju kó wọn náà saqar lọ. Al-Quran yìí mùjíza ńlá wa ni. Àwọn jẹ́ àwọn iṣẹ́ ìyanu nínú àwọn iṣẹ́ ìyanu tó lọ́wọ́ bá fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Iṣẹ́ ìyanu tó tóbi jù, tó ga jù ní Al-Quran al-Karim, débi pé àwọn olùṣèbàjẹ́ wọ́n tíráyì Al-Quran, tó yá sí wípé Quran padà sẹ́wọ̀n léegun ẹ̀yìn náà ni. Nínú àwọn tí wọ́n gbìyànjú ẹ̀ tí wọ́n padà darí dé ní mùsùlùmí, tí wọ́n jẹ́ mùsùlùmí, òun ni pásítọ̀ kan torúkọ rẹ̀ ń jẹ́ Phillips Ibrahim ni. Ibrahim Phillips yìí, ó lóun fẹ́ tampa pẹ̀lú Quran al-Karim. Ó wá jókòó, ó fẹ́ kọ project rẹ̀ fún PhD. Quran ló wá fẹ́ fi ṣe pé òun sì máa yọ àwọn àṣìṣe tó wà nínú Al-Quran yìí jáde, ṣùgbọ́n padà wá kágara, kò rí ṣe. Gbogbo àwọn nǹkan tí ń rí nínú Al-Quran ó ju agbára rẹ̀ lọ. Ó wá dààmú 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 débi pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó padà juwọ́lẹ̀ fọlọ́wọ́n ọba náà ni. Ó padà ṣe Ìsìláàmù ni. Ó padà kéde pé látòní lọ òun di mùsùlùmí. Irú ọ̀rọ̀ wọlé léyìí pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣe. Bẹ́ẹ̀ náà lẹ́lòmíì nínú àwọn tí wọ́n jẹ́ àwọn òyìnbó bẹ́ẹ̀ àtàwọn míì gan tí ń sọ òyìnbó, tọ́já sí pé òun náà gbìyànjú nígbà tí Ọlọ́run bá kádàrá pé ẹnìkan jẹ́ mùsùlùmí, òun wá lọ fún un ní translated Quran. Ó fún un ní translated Quran yìí pé gbà ká ìtàn ọkọ̀ pẹ̀lú òyìnbó. Ó wá kà, ó ka Al-Quran, ó ka Al-Quran. Ìgbà tó wá ka Al-Quran ìfà títí, ọ̀rọ̀ tẹ́nìyẹn wá ń sọ ni pé Al-Quran yìí, bí ìgbà tó já sí pé ó mọ ìṣòro tóun ní ni, bóun ṣe ń kà á lòun rí gbogbo àwọn problem tóun ti ń ronú sí pé à bóòlù yẹn ṣe fẹ́ solve problem báyìí, òun ṣe wá ń rí inú Al-Qur'an. Irú ọ̀rọ̀ wo leléyìí? Bí ìgbà tó já sí pé ẹni tó ní ọ̀rọ̀ yìí ọmọ àwọn àbóǹga ló dáhùn ni. Ṣe ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ ti sọ náà Al-Qur'an pé ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Jeffrey Lanki yìí, ìgbà tó wá sọ ọ̀rọ̀ yẹn, tóun náà ronú sí, tó ronú sí, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ rẹ̀ náà, òun náà padà ṣe kí ni o, ó padà di mùsùlùmí. Ó dà, wọ́n padà wá kọ ìwé kan wọ́n ń pè ní As-Sira'u min Ajli al-Iman. Wọ́n tún sóyè di Lárúbáwá.
الحلال بين والحرام بين.